Mo gbọ́ pé wọ́n ní apanimayọ̀dà ń tọrọ túbá, bàbá wa Akéwùgbà Gold. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan kan wá ń wá sí mi lọ́kàn nínú ìbéèrè. Bàbá wa Akéwùgbà Gold, ẹ dákun, ẹ jẹ́ àjọ bí wọn o. Wọ́n láwọn ń tọrọ túbá, ta ló rán wọn? Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọ́n gbàgbé pé àwọn ti ṣépè pé táwọn bá tọrọ túbá káwọn má jèrè, káwọn ṣòfò, kí gbogbo táwọn ní ó parun? Ọjọ́ mi lójú o. Bàbá wa Akéwùgbà Gold, ẹ bá wa bi wọ́n léèrè pé ta làwọn dáríjì rí nínú gúrùpù wọn. Lẹ́yìn tó jáde pé ní tẹ́nìkan bá ní iṣu pẹ̀lú ẹnìkan, ẹ máa fẹ́ ná fùú kọ́ máa jò sí i. Apanimayọ̀dà, ṣé ẹ ti gbàgbé ni? Ọ̀dà nínú ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹta, gbogbo àwọn tẹ kó wàhálà bá, tẹ lẹ́fẹ̀ẹ́ rán lẹ́wọ̀n, tẹ nígbà náà ní brain resetter ní, sáwọn ẹ ṣe mùsùlùmí? Ṣé gbogbo àwọn ni ẹ ṣe mùsùlùmí? Torí mo rí àwọn òpònú kan tí wọ́n ń kọ́mẹ́ǹtì, wọ́n ní ẹ ṣe bí mùsùlùmí sí mùsùlùmí ni. Gbogbo àwọn tí apanimayọ̀dà tó fàdí mọ́, mi tí bọ́ sínú ọ̀rọ̀ títa apanimayọ̀dà o, inú gúrùpù wọn ni mò ń jù béèrè yìí sí. Gbogbo àwọn tẹ́ ẹ dààmú yẹn, sáwọn ẹ ṣe mùsùlùmí? Gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ rán lẹ́wọ̀n, tẹ́ lálàsé, tẹ́ múra kankan, tẹ́ tún lo ète, tẹ́ mú, tẹ́ sá padà rí i pé ní wọ́n ṣàkóso ọwọ́ yín, sáwọn ẹ ṣe mùsùlùmí? Gúrùpù yín ni mò ń bi ní béèrè yìí o. Bàbá Akéwùgbà Gold, ẹ bá bí wọn o. Tọ́ inú béèrè mi ni pé tí ò yé mi, bàbá Akéwùgbà Gold, ǹjẹ́ ṣé ọ̀tọ̀ kọ́lọ́pọ̀ ọmọ báyàn bẹ̀bẹ̀? Complainant ó gbé ọ̀rọ̀ wá, ó gbé ọ̀rọ̀ suspect wá, kẹ́ni tá a wá lọ complain lọ́dọ̀ rẹ̀ pé n ta fẹ́ ni ò kọ́ máa wá bá suspect bẹ̀bẹ̀, ṣé kò yé mi, mi ò understand. Bàbá Akéwùgbà Gold, ẹ bá wa bí wọ́n léèrè pé ṣé nǹkan mi ń bẹ láàrin àwọn àtọlọ́pàá ni? Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹrin òun ni pé ẹ mà ti sọ ọ́ níjọ́ táwọn èèyàn ń sọ pé ẹ fìjà lẹ̀ fọlọ́run, Ọlọ́run ní ó dájọ́ kálukú, ẹ má dájọ́ ẹnìkankan mọ́. Apanimọ́yọ̀dà, ọ̀ràn àwọn ọ̀gá rẹ létí, ẹ mà ti sọ ọ́ pé kọ́lọ́run ó tó dájọ́ tọ̀run, kó tó fìyà jẹ àwọn èèyàn lọ́run, ẹ̀yin ọ̀kọ̀ọ̀kọ̀ fìyà tayé yìí jẹ́ ná, tẹ́ ẹ máa mèlérí tí a báyìí tó ń ta ètò nǹkan. Ẹ gbàgbé. Ọ̀dà nínú ìbéèrè mi, apanimayọ̀dà, bàbá Akéwùgbà Gold, ẹ bá wa bí o, pẹ̀lú agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, apanimayọ̀dà, gbogbo bó ti lágbára tó ní tó bá ná 200 million, 200 million tó fi bá àwọn àáfàá wa nílẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá tó Ọlọ́run tọrọ tó bá lọ́wọ́ wọn, tó fi bá wọn ṣẹjọ́, o ò tí ì ná nǹkan kan, ẹ tí ì mọ nǹkan kan, ẹ mọ̀ kí mo tóbi ńlẹ̀ yìí, ẹ dá kan mà. Apanimayọ̀dà, tí n bá tún rí kọ́ ringing tone ẹ̀rín apanimayọ̀dà, yín sì tún máa rò ó pé só sì nọ́ màṣá síbẹ̀ síbẹ̀ ṣe máa rí náà nì. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀karùn-ún, gbogbo agbára tẹ ní yìí, sọ yẹ kí irun yín ọmọ tọrọ àforíjì? Ṣé ẹ ti ẹ̀gbọ́n sóní súnà máa kúnlẹ̀? Sálùsúnà máa dọ̀bálẹ̀? Ṣé alùsúnà máa kúnlẹ̀ dépò pé alùsúnà máa dọ̀bálẹ̀? Apanimọ́yọ̀dà, ṣé ẹ̀ ṣe súnà mọ́ ni? Àbẹ́ ẹ̀ sọ fáwọn yòókù yín pé ẹ̀ ń kúnlẹ̀, ẹ̀ ń dọ̀bálẹ̀? Kò yé mi ní fi ń béèrè o. Bàbá Akéwùgbà Gold, ẹ bá wa bí wọn o. Apanimọ́yọ̀dà wa ń kúnlẹ̀ ni wọ́n á ń dọ̀bálẹ̀. Ọlọ́run o, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dùn, ó tàn bí àṣà àwọn kan. Apanimọ́yọ̀dà ń kúnlẹ̀, ń dọ̀bálẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi. Gbogbo ń tẹ́ bá ní í ṣe ní í ṣe, ẹ agbára ń kọ́, ẹ tóbi ńlẹ̀ yìí gan-an, bẹ́ẹ̀ ti tó ńlẹ̀ yìí, owó yìí ti wá. Ẹgbẹ́ fee 1 million, fee 2 million, fee 500,000. Apanimọ́yọ̀dà, ẹ ti bá ṣe kọjá báwọn, ẹ ti tóbi ńlẹ̀ yìí, ẹ wá ń bẹ̀bẹ̀. Ẹ mà ti sọ fún bàbá Akéwùgbà Gold yìí pé ní Nígbà tí ọba ń sọ wípé ní àwọn gbogbo ẹni tí bá ń bá wọn ló kọjá, àwọn ó sì ń dé kóòtù. Ẹ mọ̀ tí ṣépè fún wọn, tẹ yàká sí wọn báyìí pé ní àbí akéwìjẹlẹ́dẹ̀ tó o bá gbé mi lọ́kọ̀ kò ní à lẹ́nu yín, ẹ ti gbàgbé ni. Ẹ̀yin èèyàn, ẹ já mi. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹfà, apanimayọ̀dà, àwọn brain setters, àwọn brain setters ń kọ́? Àwọn brain setters tí wọn náà jẹ́ kan lára wọn. Ẹ jọ nísìnyí báyìí, nísìnyí nígbà tán wá gbé apanimayọ̀dà lọ sí correctional center, tí apanimayọ̀dà náà tóun náà wá ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ yìí pé ẹ dákun, gbogbo tẹ́ bá ní kí n ṣe iná ni màá ṣe. Ṣé brain tapanimọ́yọ̀dà náà set ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ set ẹ̀ ní correctional center? Ẹ bàbá kí gbàgòdì, ẹ bá wa bí wọ́n léèrè, àwọn brain resetter ń kọ́? Àwọn tẹ́ pọ́pọ́lọ tí wọ́n gán dúdú, ó pòpọ̀, ó dàrú, ó yòrò tán láwọn ń reset brain ẹnìkan. Ẹ bá wa bí apanimọ́yọ̀dà pé ṣé àwọn brain resetters tẹ́jọ wà nù group àwọn dà tí wọ́n wá ń bẹ̀bẹ̀? Wọ́n lẹ́nìkan ní ọ̀rọ̀ ọba Ìlọrin, ọ̀rọ̀ ìmáàmù Ìlọrin, wọ́n ló nígbà náà ni kọ̀ọ̀kan bàbá kí ó gba góòdì láti ibo síbo, láti Ìbàdàn sí Ìlọrin. Ẹ sà, ṣé ẹ máa ń rò pé ẹ̀yin nìkan lẹ́gbọ́n ni? Bó o lọ̀rọ̀ ta lọ́lọ́run ṣe kan ẹ̀yin nílọrin tẹ́ ẹ fi dá sí? Ṣé ẹ kìí ṣe pọ́rọ́ ẹ̀sìn, ara ẹ̀sìn ní ta yín? Kìí ṣe jẹ ẹ̀sìn, kìí ṣe, ṣé kìí ṣe jẹ ẹ̀sìn ni wọ́n bá apanimọ́yọ̀dà Zéédú? Ṣé kìí ṣe jẹ ẹ̀sìn náà ń bá Zéédú jà, apanimọ́yọ̀dà? Ọ̀gá o, ọ̀gá o, ayé yìí mà fọ́jú pọ̀. Àbòsí mà di, ó mà di ọ́fíìsì fáwọn èèyàn. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ń béèrè ẹyọ kan tó kù. Ọ̀dà, irú eléyìí tẹ̀ ń ṣe yìí, apanimọ̀yọ̀dà, ṣé túbá ni tẹ́lẹ̀ ń túbá? Ṣé ìtúbá lẹ̀ ń túbá yìí? Ṣé bí wọ́n ṣe máa túbá ni? Ẹ̀yin lè fúnná mọ́rọ̀ ọlọ́rọ̀ kẹ́ wá ní kọ́ máa bọ̀ wá lẹ́nu ọ̀nà yín ni lọ́fíìsì yín, kẹ́ wá tan kámẹ́rà sí lójú live and direct, kẹ́ máa gbé máìkì lé lọ́wọ́ pé ní ọ̀yá sọ pé lágbájá, ọ̀yá sọ pé làkàṣègbè, kí wọ́n tún bọ́ sórí péjì ẹ̀ kó tún sáré kó máa broadcast ẹ̀. Àmọ́ ìwọ ò lè dúró dèrú eléyìí hàn, ọ̀ ń sáré dọ́gbọ́n, ó fẹ́ júlẹ̀ gòfà, ẹ fẹ́ ète àbí ẹ fẹ́ dọ́gbọ́n àbí ète. Ok, ńjọ́ wọn ànánu, ńjọ́ wọn ànánu, ńjọ́ tí gbogbo àwa ṣèédù yìí náà, ńjọ́ táwa náà ò tí ì gbọ́n. Ẹ wo nísìnyí báyìí, nísìnyí ẹ ti kọ́ wa lọ́gbọ́n, wàláì, ẹ ti kọ́ wa lọ́gbọ́n gan-an, ẹ ti là wá lójú. Kì í ṣe pa àgọ̀ tẹ́lẹ̀ o, àmọ́ ọgbọ́n ká fi su síná, ká máa fi iná wọ̀bẹ̀, ká jẹran sẹ́nu, ká sẹ́nu fúrú gbígbà tí ọ̀sẹ̀ ẹran lẹ́nu wa, ká fẹ́ràn sí kọ̀rọ̀ ẹ̀kẹ́, ká sì lanu báyìí pé kò sí nǹkan kan lẹ́nu wa, àti gbọ́n. Òun jọ́ náà lọ, gbogbo àwa ṣèédù yìí náà àìgbọ́njọ́ náà. Ẹ gbọ́, àwa ṣèédù yìí àìgbọ́njọ́ náà lénìí. Ẹ gbójú ń bẹ́. Àníyàn ní kíkálukọ́ lọ tún sí. Àmọ́ tẹ̀yàn kan bá tún rò pé òun ọmọ fi indirect báyàn sọ̀rọ̀ nísìn, á sọ̀rọ̀ rẹ táyé ọmọ pé wọ́n là ń bá wí. Ìwọ gangan fúnra rẹ ọmọ ní BP báyìí, ọmọ gbóná, a sì ní dákọ rẹ. Ṣèbí tẹ́yìn náà máa ń ṣe nu, tẹ́ ẹ máa bú àwọn tó jù yín lọ, tẹ́ ẹ ní dákọ wọn, tẹ́ ẹ nígbà náà ni ẹ wàá dì náà yẹn lẹ̀ bú wọn, ẹ máa wá evidence fún irọ́. Ó ti dáa, ó ti dáa. Ìtúbà tẹ́lẹ̀ ń túbà ya panimọ́yọ̀dà, ṣé túbà gúnugún ni abẹ́jáwọ́? Tọ́ ẹ pé bá fẹ́ túbà lóòótọ́ ni, báwọn kọ́ lẹ́ gbé gbà, báwọn kọ́ lẹ́ gbé gbà. Ntẹ́ni tí ẹ ṣẹ́ ní ẹ ṣe náà lẹ́ ṣe. Ẹni ó bá dẹ́ṣẹ̀, òun kọ́ ni máa ń sọ pé tóun fẹ́ fi tọrọ túbà ni. Ẹni tí wọ́n ṣẹ̀ iná ni ó sọ pé tí mo fẹ́ ni tó bá ti ṣe nǹkan báyìí.
Ẹ ṣe dúró kún fún yín reply. Nígbà tán ní táwọn bá jíṣẹ́, táwọn bá délé, ẹ ṣe dúró. Ó yẹ kẹ́ ẹ dúró kún wá sọ fún yín pé ní à ní táwọn èèyàn wí ni o. Àṣẹ ẹ̀ tí ẹ lé apology di méjì báyìí. Àwa náà ń ṣe, àwa náà kúkú ń ṣe apology ọ̀hún, àbí ẹ sáà rí tiwa náà. Apology di méjì lẹ́nu ọgbà wo? Àṣẹ ẹ̀ le, ó ti wáyà rẹ̀ yín, ẹ̀ gbádùn, ẹ sì fẹ́ nìkan síbẹ̀ fún 9 days, ẹ sì ní feelings ìjọmọnìyàn fún tọ̀hún, àbí 9 days lèmi máa lò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ẹ sì ní feelings, ẹ ní feelings mùsùlùmí. Ẹ wọ́n ní àwọn yòókù yín nígbà náà ni ẹ̀yin òdì fèmù èèyàn ìbàyàn ló kọjá ni akéwújẹlẹ́dẹ̀ èébú nìyí hùn, kì í ṣe ìbánilókọjẹ́. Aláwọn èèyàn tó ń tẹ̀lé ọ̀wọ́n nílàkàì ọlọ́ngbọ́. Mo ní zukiha zukiha ẹ bíi tí wọ́n bá ní bíi tí rí dà, bíi tí rí nìyẹn, bíi tí rí gangan nù. Ẹ watch out. Zukiya zọlọmọ ma azakita siwaka mẹ́sù ìsùnmẹ́mẹ́ni òkà nàrídọ́ọ̀ká mímà rídọ́ọ̀kà mẹ́rìmá ìyàkẹ́lẹ̀ òdà ṣàrà wàfíhí kọ́dísọ́fàtì dùnìyàkà láwùkánà tọ̀bọ̀ọ̀kà tọ́bọ̀ àdínní Muhammadin ane suririta ìdázọ̀lá múta àkàkà kọ́tálítà kọ́tálítà fi ṣàìtọ́ni kólá madinatili ìsìlámì hìrìsọ́n antana làwùlákà harabuta jahalan kúlà àrídìmárìfín bisimili jihadi wàtẹ́dẹ̀ẹ́lì ìdíráka kamoibuta àròdọ̀lìkìyàrí wà bẹ́ẹ̀tàhún thamanan qalilan lam takhafu uqibaka thamanan qalilan lam takhafu uqibaka hajamuta sufiyan sọfà daharan ala gayin wa sunniyan fama atigaka qila tasamuhu wasalamatu dinuna qila tasamuhu wasalamatu dinuna wa ajabuta fa ajabuta kala tabi'an lihawaka qila limaarifu wata'addubu hadiyuhu wanabahata fanabahata kulla lihurri zanna hadak zanna hudaka walaini ataka liyawma akibata lihawa akibatu lihawa walaini ataka liyawma akibatu roda zukia wala tẹ̀ríjì ìfàdà màsíáká zukia wala tahzani fàdà màsíáká. Mo ní zuk wọn náà tẹ́sí ẹ̀ wò tán bá ní bí tí rí dà bí tí rí nù jẹ́ wò kárí lọ fèsì ẹ̀ wò lọ wọn náà lọ kó dé. Ńjọ́ tí àáfàá yes tọrọ wọn ń lọ ńlẹ̀ yìí, ọmọ yìí prógámù tó ṣe, ọmọ yìí prógámù tó ṣe tó ń ṣe yẹ̀yẹ́, ọmọ yìí yẹ̀yẹ́. Ìwọ náà lọ fèsì ẹ̀ lọ wo bí tí máa rí tán bá ní bí tí máa rí dà bí tí rí wo ètí ìwọ ọbẹ̀ o èdè bẹ̀ o ẹnu ọ̀nà lọ wà tó ti ń yàgbẹ́ sára pampasì tó lọ rà fún mọ̀dúró mẹ́ríkàsì wọ́n náà sábàámọ̀ pé o gbé e dání nísìnyí gbà tó wá sí police station yàgbẹ́ sí gbogbo ṣòkòtò. Ẹ́ la ilaha illallah. Ọ̀rẹ́ wa wá ń fọ́n gbẹ́, ń wá ń tọ̀ ara, ń wá ń gbọ̀n, òtútù dé, táífọ̀dù dé, ó mú malaria dání lẹ́ẹ̀kan náà dáǹbòrà ò bá àṣẹ ẹ̀ tí ẹ̀ le àṣẹ jù báyìí lọ fùlùfùlù fùlùfùlù. Zuki lọ tẹ̀sí ẹ̀ o yá zọlọ máa Ìwọ alábòsí, má azakita sí wáàkà ń tó fún àwọn èèyàn jẹ, tí wọn náà tó fún àwọn èèyàn jẹ ń tipa, ìwọ náà lọ tẹ́sítì ẹ̀ wò. Mi sú ìsùnmí, ìwọ ọ̀dà tẹ́lẹ̀ ká tó tún wá sọ pé sú ìsùnmí níbi ìwọ burúkú. Mí ní wò ká náà rí dọ́ọ̀kà lára kí wọ́n máa wá fún àwọn èèyàn ní wọ́n jẹ yìí, níbẹ̀ wá ní ìdùnnú tiẹ̀, wọ́n máa wá rẹ́ níbi ẹni tó ti bí aláwọ̀ tì. Màá wò pé ẹ̀rín èèyàn tó gbádùn ò lè rí báyìí. Mímá rí dọ́wúkà, kí ni dùn ọ̀nù, kí ni yọ ẹ nínú, kí ló fà á tínú tiẹ̀ fi máa dùn? Mẹ́rin máa yá lè hòdà nígbà tó bá lẹ àgbákò tó lẹ̀ mọ́ ẹni tó jó ní súnà, torí súnní làwa, àwọn ìsàlù súnà, àmọ́ súnní làwa, nahnu sunniyu. Àwọn alùsùnà ẹ̀yin lẹ mọ̀ ẹ ti alùsùnà nísìn, ẹ ti lọ́dún, àwọn kan bẹ̀rẹ̀ lọ́dún, àwọn kan bẹ̀rẹ̀ lọ́dún, àwọn kan kálukú sá bẹ̀rẹ̀ lọ́dún tó bẹ̀rẹ̀. Àwa bẹ̀rẹ̀ látijọ́ tí Islam ti bẹ̀rẹ̀ ni. Kí ni máa dùn wọ́n nú, kí ni ń yá ọ lára tẹ́gun rẹ̀ wà lé tó bá débi kó ṣépè fún ọmọ mùsùlùmí, kó sọ̀rọ̀ burúkú ségun ọmọ egun wà lé a nẹ́tíwọ̀kì yọ wà balance ṣarran nígbà kó lé aburú mọ́ fíhì kọ́dé sọ fati dùnìyàkà. Níbẹ̀ ni wọ́n ti ń yanjú ayé rẹ̀, bẹ̀ ló ti ń gbọ́ bùkátà, bẹ̀ ló ti ń gbọ́, bẹ̀ ló ti ń yanjú ọ̀rọ̀ rẹ̀, ọjọ́ gbèsè ayé, ètò gbèsè ayé. Ibẹ̀ yẹn lẹ, bẹ̀rẹ̀ tí ń rí lífìn bí tẹ́yìn wá lífìn tí ń sí nìyẹn pé ní àwọn ń wá lífìn ni. Ibẹ̀ yẹn lẹ́yìn wá lífìn tí ń sí, ibẹ̀ yẹn lẹ fẹ́ ló kọ, ibẹ̀ yẹn láyé ti dá yín mọ̀ pé ní wèrè kan wà ń lù. Láwùkánà tọ̀bùrúkà, tọ́ba yìí pé ní àdámà rẹ̀ yìí tọ́bọ̀ àdínní Muhammadin, àdámà tànà Muhammad ti súnà tẹ̀ ń kiri mọ̀ bá ní ànẹ́sù rírìtà èyí ṣe tínú rẹ̀ fi ń dùn ìzáàzọ̀lá àmọ̀ta àkáàká nígbà tó bá ṣàbòsí fọmọ ìyá rẹ̀, inú rẹ̀ máa dùn. Ìwọ náà ló gbé fọ́tò alájà káwùlà wá pẹ̀lú ìdùnnú. N bá tún lísìn sẹ́rin yẹn pé ẹ dákun, ẹ bá mi sọ̀rọ̀ kí n tiẹ̀ má rẹ́rìn apanimọ́yọ̀dà yìí mọ́. Bá tún lísìn sẹ́rin yẹn o pé irú ẹ̀rín wo ni, ṣé èèyàn ní rẹ́rìn látara pé o gbé òhò ọmọlúàbí wa, òhò ọmọ èèyàn bíi tiẹ̀, kó tiẹ̀ jẹ́ kèfèrí. Ó tún bẹ̀rẹ̀ sí tọ́ bọ̀, ó tún wá pè wọ́n lérí kọ́ọ̀lù, ó tún wá ń tọ́ bọ̀ yún lẹ́nu. Ṣé ẹ̀yin àti ọba Akéwùgbà Gold ẹ̀ ń fẹ́ra yín àbí ẹ̀ ń jẹ sí ara yín? Ṣé dáwà náà nù wá sínú yín bí ìwọ kan yìí náà ni anẹ́sù rírìtà ìzáàzọ̀ lámùtà àkàkà. Ìwọ yìí náà ló gbé babaláwo wá. Àbíbù ọmọ bàbá dámà, mo jùrù fún ọ, mo jùrù fún ọ, ni wọ́n ń jó. Ó nígbà náà ni àwọn aláwo làwọn tẹ mọ́ríkàsì, inú rẹ̀ wá ń dùn. Dúkìá ìsìláàmù ó fẹ́ bàjẹ́, inú rẹ̀ wá ń dùn. Iṣẹ́ táwọn èèyàn ṣe tán tí àìmọye ẹ̀mí ọ̀sà ìmọ̀ pé kí mọ́ríkàsì ó tó wà bó ti wà, ọmọye ẹ̀mí tó lọ lérí ẹ̀ ni. Látara tí èsì pé wọ́n ń pààyàn, àwọn ẹ̀ta ìsìláàmù náà dojúkọ wọn pé ní kò sí tí ó jẹ báyìí. Ó wá dà ní àpò òun fẹ́ bàjẹ́, inú rẹ̀ wá ń dùn. Ó wá ti sọ̀rọ̀ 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 kò rí, nítorí wọ́n lọ wá irọ́ kí babaláwo tó padà jáde pé wọ́n parọ́ mọ́ mi, wọ́n ní kí n parọ́ ni o, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Inú tiẹ̀ ṣe máa dùn níjọ́ tó bá ń ba tèèyàn jẹ́, inú rẹ̀ ṣe ń dùn. Wọ́n á ní kẹ́ ẹ jẹ́ kó gun omi kí ìsìláàmù lẹ̀ Yorùbá á lé ní lọ́la. Alábòsí ni gbogbo àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀. Tọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run ó bá dárí jiyàn, kọ́ndíṣàn mẹ́ta lọ́lọ́run fún wa. Ó ní ká sàbámọ̀ kí n ta ṣe ọ̀dà. Ṣé wọ́n sàbámọ̀? Ṣé sí sàbámọ̀ ń bẹ ní ọ̀rọ̀ tó sọ tọ́lọ́run tọrọ apology? Ó tún wá sọ pé ní ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àgbọ́kọ́ sọ bẹ́ẹ̀, bó ní ṣe bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà wọn lọ ṣẹ̀ṣẹ̀ máa wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pé ẹ dákun ẹ dáríjì mi o, ẹ dákun ẹ dáríjì mi o. Ọ̀dà yàtọ̀ sílẹ̀ yìí, Ọlọ́run fúnra ara rẹ̀, Ọlọ́run ọba àlekè ọlá fúnra ara rẹ̀, èé ṣe tí máa fi fìyà ẹ̀ṣẹ̀ jẹ̀yàn tí ọba tí wàá dáríjì. Ọlọ́run ọsọ ńgbà mí ó ní àìmọye ìlú tí ìdẹ̀ra ń bẹ ń bẹ, tọ́lọ́run ìdẹ̀ra ń bẹ ń bẹ, ìdẹ̀ra ń bẹ fàkàfàrà ti bẹ̀ á ní omi láì wọ́n bá sa ìmoore pẹ̀lú ìdẹ̀ra Ọlọ́run. Fáàdà kọ́ aláwọ̀ libasa lìjúwì, Ọlọ́run bá gbé ibi tó gbé wàhálà dé, ó fi ìyà ẹ̀ṣẹ̀ jẹ wọ́n.
Ká tó wá máa tọrọ túbá. Nàìjíríà ń sìn, gbogbo wa gbà pé ń tá à ń ṣe tí fi ń rí báyìí, ẹ̀ṣẹ̀ wa ni, ká tọrọ túbá. À ń jìyà ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Wo ò ṣe kọ́, wo ò ṣe fẹ́ jìyà ẹ̀ṣẹ̀. Ìwọ tó sọ àrí pí Ọlọ́run, àfa báyìí ni ẹ gbọ́ wá sí rẹ̀, àfa báyìí ni ẹ má gbọ́ wá sí rẹ̀ o, ẹni báyìí ni ọ ní ìgbàgbọ́ o, ẹni báyìí ni ò ní gbàgbọ́ o. N tó rí kọ́tálítà ọba jagun ọ̀pá fi ṣe ìtọ́ni nítorí tẹ̀sù kó lámàdí ìnàtìlẹ̀ ìsìláàmì hirison antana laulaka. Gbogbo ìlú tí Ìsìláàmù ti fọkàn balẹ̀ tó farabalẹ̀, gbogbo bẹ̀ lọ kọjú ogun sí láti máa gbè fún èṣù, láti máa jagun sójú ọ̀nà èṣù. Ó jagun sínú Ìsìláàmù náà, ojú ọ̀nà èṣù lọ jagun sí. Say the fact, ojú ọ̀nà èṣù Ṣètáàní náà ló ń ṣiṣẹ́ fún. Harabuta jahalan kí n jùlẹ̀ harabuta jahalan kúlà àrídìmọ̀ àrífín. Gbogbo ìlú mímọ̀, gbogbo àyè mímọ̀, gbogbo àyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ lọ́jà lógun pẹ̀lú àìmọ̀kan. Mọ́ríkàsì hàn dáadáa. Ẹni tí ó bá sì ní làákàyè ní òní ńgbà náà ni kò kógun jà àsáré Ìsìlámù ilé ẹ̀kọ́ bàbá Sheikh Kamal. Gbogbo àwọn ọmọ àdàbí tó gbọ́rọ̀ wọn wá tó lóun fẹ́ ba ṣe bàbá Sheikh Kamal jẹ́, ọ̀sà ìmọ̀ pé ntọ́ bá mọ̀ tó ń sáré kọ́mọ kí o Sheikh Kamal kọ́ bàjẹ́ fún iṣẹ́ bàbá Kamal ló fẹ́ bàjẹ́, àsáré Ìsìlámù ló fẹ́ wò ó. Tí ó bá sọmọ kí ó Kamal kí ni jẹ́ Sheikh Kamal. Bísímẹ́lì jihadi, gbogbo iṣẹ́ burúkú yìí pẹ̀lú ọkọ̀ pé ẹ̀sìn là ń ṣiṣẹ́ fún ni, ẹ̀sìn là ń gbì, ẹ̀sìn là ń jà fún. Wàtẹ́dẹ̀ ilé ìdíráàkà, ó sì ń kílèmù mímọ́ ọ̀lọ́lé kéwú, ó ń kílèmù pọ̀ ọ̀fẹ́ ṣe dáwà, ọ̀fẹ́ pè àyìn, kí ló fẹ́ fi pè sádìísì ni àbí kùránì? Ọ̀lọ́léèwé, ọ̀kọ́ṣẹ́, ó sì lọ́ọ́ fẹ́ pè wá sí, ọ̀fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, kí ló fẹ́ kọ́ wa gangan? Apanimọ̀yọ̀dà. Madha turidu an tu'allima wa tufahima hadhihi al-umma? Kí ló fẹ́ kọ́ àwọn ìjọ yìí? Kàmọ́ ibùta àràdálíkì àríwá bẹ́ẹ̀ta mélòó gbà tó kó láìfí tọba ló kọjẹ́ ìjọmọlúàbí, ó kó ìdẹ̀tí bá ìjọmọlúàbí àwọn ẹni ẹ̀sà wà bí ìtàhùn, ó tún gbé wọn ta sáàmà ń kọ̀ lílá, wọ́n wá tà wọ́n ní ọ̀tà wọn lówó pọ́ọ́kú. Èló ní bẹ́ẹ̀ lákàntì rẹ nísìn? Ṣé bàbá Akéwùgbà Gold béèrè lọ́wọ́ rẹ̀? Èló ló ní tí wọ́n ń ṣe fáàrí pé ńgbà náà ni gbogbo tí wọ́n bá bá àwọn àfáà wa ṣẹjọ́ ńlẹ̀? Lamtakafo kìbá kà ọ́n sábúrú yìí lọ́tọ̀ ọ̀tí ẹ̀wọ̀ ẹ̀yìn pé kí ni ó tẹ̀yìn ẹ̀ bọ́. Ó tún challenge wa pé ńgbà náà ni ẹni wọ́n bá bí ẹ tiẹ̀ dán mi wò, ẹ wá gbé mi wò, ìwọ ni wọ́n gbé tọ̀ ń yàgbẹ́ sí ṣòkòtò yìí, ọ̀ ń tọ́ ara ebo ilé tí wọ́n ti wá gbé ọmọ tí sákò mẹ́, ilé tí wọ́n ti wá gbé ẹni jò ní ọmọ tí sákò, èyí ṣe tó dúró mẹ́, ilé tó ọ̀rà kí ló dé tó gbé bẹ́ẹ̀. Samanan qalilan lam takhafu okibaka, pẹ̀lú owó pọ́kú, kí ló ní nísìn? Ta lọ́lọ́run ò sí fún abẹ́ni ọba ní tòun ò tóun. Àjámúta sùfíyà tiẹ̀ ṣe rí bẹ́ẹ̀, ọjọ́ rẹ̀ sufi sọ́fà onísúfí tí ń ṣe torí Ọlọ́run, àwa náà sọ̀pọ́tì onísúfí wèrè, súfí ìranù sí súfí àìmọ̀kan. Àwọn onísúfí sàn án tí wọ́n fi mímọ̀ ṣe ọ̀làpọ̀nlé, ọ̀ní kò sí respect, kò sí ẹ̀ṣà, kò sí tẹ̀míyìz. Àwọn eléyìí aláburú ni wọ́n, àwọn eléyìí o, eléyìí ló dáa, gbogbo ẹ̀ náà ni ọ̀dà. Àjámúta sùfìyà, ọ̀bọ onísúfí sọ̀tá sọ́fà onísúfí tí ń ṣe mímọ́ dáhàrà nfa ìmọ̀ iye ọdún alága yìí lérí ipò kí wàsùn níyà ọ̀bọ onísúnà ọba sọ̀tá tàwa nìwọ nígbà tó ọbọ onísúfí sọ̀tá, ọbọ onísúnà sọ̀tá, kí wàá nìwọ. Fàmà àtìgáàkà dákun torí Ọlọ́run, apanimọ̀yọ̀dà, kí lọ́ọ́ yà òun wèrè báyìí? Kí lọ́ọ́ sọ ọ́ dìdàkudà báyìí? Kí lọ́ọ́ tọ̀nù ọpọlọ rẹ sódì sówó sókọ ṣé ń tọ́ jẹ? Dákun torí Ọlọ́run, kí ni nǹkan tó kó bá ọ gan? Kí ló bá ọ? Kí ló rọ́ lù ọ gan? Apanimọ̀yọ̀dà. Kí la tasamuhu, wọ́n ní àwọn èèyàn wa, wọ́n ní àà ẹ má jẹ́ àṣẹ báwọn. Ẹ̀sìn wa ayé ẹ̀sìn àmójúkúrò ni, a kì í wádìí èèyàn, àìtọ́ pinpin, àìtú àṣírí èèyàn o. Wàsálàmù tí wọ́n ní ẹ̀sìn wa ayé ẹ̀sìn àlàáfíà, Ìsìláàmù ẹ̀sìn ẹ̀sìn wàhálà báyìí. Ebi wọn náà sọ ọ́ níṣó ni àwọn ọlọ́pàá wa ń sọ fún ọ pé tiẹ̀ lọ́pọ̀ jù, ojú òsì tí ọ Wọ́n ní àwọn ọlọ́pàá, wọ́n ní tiẹ̀ lọ́pọ̀ jù, ìwọ lọ bà ìsìláàmù jẹ́ jù nílẹ̀ Yorùbá, ìwọ lọ dẹ̀tí ìsìláàmù jù, ìwọ lọ bà àwọn èèyàn jẹ́ ló kọ jù. Wọ́n ní àlàáfíà lẹ̀sìn wa yìí, ká àmójúkó lẹ̀sìn fáàjábùtà kalà oníkìní ẹ kú o ìsìláàmù ti yín nù níbo lẹ ti kà á. Ẹ̀yin ọ̀gbọ́n ni jáìdílé kò fara gbogbo àwọn bàbá wa, jáìdílé kò fara ọba àlọ́rin ní kèfèrí, jáìdílé kò fara odidi mọ́mù lọ́rin ní kèfèrí, jáìdílé kò fara ṣé Ádámù ní kèfèrí, jáìdílé kò fara bàbá Kamali ní kèfèrí, jáìdílé kò fara bàbá Yusuf Lágbàjì ní kèfèrí. Yọ máa ka jáìdílé kò fara wàgìlúsí àlẹ́yìn níbo ló ti kéwù? Ẹ ṣe mọ́ríkàsì torí wọn náà ti dìsónù ara rẹ̀ má wàá lẹ́ni má sọ fún wa kí mọ́ríkàsì ni o. Ó ní kàlà tábì à ń lé hawaka ní sàn tẹ̀lé fẹ́nu rẹ̀. Kí lálẹ́ máa árífù wọn ní ọ̀dà bọ́ bá fẹ́ jíṣẹ́ ẹ̀sìn yìí àpé ọmọ jẹ, àmọ́ ọ̀dà lọ wọlé kéwù lọ kéwù náà wá ta àdùbù kò sì lọ lẹ́kọ̀ọ́. Ìjọ ọmọlúwàbí gbọ́dọ̀ wà lára èèyàn, ó ní ládàbí, ó lẹ́kọ̀ọ́. Àhádìyúhù àwọn tó ní mímọ̀, àwọn tẹ́sìn yé, àwa yìí náà ń gbẹnu wọn sọ àárọ̀ wá sí wọn pé ní ìsìláàmù ọkọ̀ọ̀kọ̀ ìmọ̀lọ́ládì ní ọgbọ́n orí kọ́. Ìwọ náà lè ṣe tẹ̀blígì, èsè òyìṣàfà, èsè onísúná, èsè ẹni tí wọ́n bá ti rí pé ń ṣe tó dáa. Ọba àwọn kan jà lánàá, wọ́n dọ̀rẹ́ lẹ́ni, ọba àwọn kan jà lẹ́ni, àwọn lọ́rẹ́ rẹ lánàá, tó bá tún dọ̀la níṣẹ́ àmọ́ pa àwọn ọ̀rẹ́ rẹ tè nínú tún dọ̀tá rẹ. Ẹni tí ọba nílà ká inú wọn lókù. Àwọn èèyàn sọ fún ọ pé ní àà ká lé mímọ̀, ká lẹ́kọ̀ọ́, òun gangan ní jẹ́ ìsìláàmù. Lẹ́yìn bá fẹ́ ṣe dáwà yóò ní mímọ̀, yóò lọ wá mímọ̀, ó sì lẹ́kọ̀ọ́. Fanabahta kullal hurri kullal hibri, gbogbo àfa àti ń sọ fún àwọn àfa àsúná ṣe wá sí fún àwọn àfa onísúfí ṣe wá sí fún àwọn tó súnmọ́ àwọn fámìlì rẹ, àwọn tọ́jọ́ ọ̀gá rẹ, wọ́n ṣe wá sí fún. Nabahta kullal hibri, ebó ń gbó ni gbó gbó tajagun tó báyìí. Èmi ò tiẹ̀ ti wo prógámù rẹ̀ mọ́ tipẹ́tipẹ́, àfi ìgbà tí Abu Zaidi ọlọ́mọ màjọ́ bàjẹ́ fọkùnrin òun o, ń wá ń lọ hu jáde. Mo lásọkùnrin yìí àṣé kọ̀ọ̀kan àṣé sì ń ṣe wèrè lọ. Àwa ò mọ̀mọ́. Fanabahta kullal hibri, gbogbo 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 ẹni tó jẹ́ èèyàn ọmọlúwàbí lẹ̀ tó bọ̀ sọ̀rọ̀, ta ló gbó, ta ló bu jẹ? Ọ̀ya ogbó ó bù jẹ, ta ọ̀ya sọ ẹni tó ò tí ì gbó tó ò tí ì bù jẹ. Àfàwọn tán bá ya dẹ̀ndẹ̀rìn tẹ́ pé oore tọ́lọ̀ ń ṣe fún wọn, wọn rí lóore, tí wọ́n wá ya dẹ̀ndẹ̀rìn tẹ́ pé ojú kòkòrò àtẹnují òsì, gbogbo ẹ̀kọ́ tẹ́ kó wúlò fún yín. Àfọ́òsì abanilókọjẹ́ báyẹn bá rẹ̀ yín náà nísìnyí wọ́n máa pè yín láàfáà, wọ́n wá dẹrú apanimọ́yọ̀dà, wọ́n máa ṣe ti gọ̀gọ̀ ti gọ̀gọ̀ ti gọ̀gọ̀ ti gọ̀gọ̀, wọ́n wá dẹrú owó, wọ́n dẹrú wèrè, wọ́n máa sòsì, wọ́n máa ṣẹ̀sín káàkiri, wọ́n máa ń bá wa ló kọjá káàkiri. Báyẹn bá ti rí fìlà lérí yín wa láwọn ẹlẹ́sìn dé, wọn à ní mọ̀ pé báyé tilẹ̀ òkọ́ dàrú tó yọ̀ sẹ́ka àwọn kọ̀ọ̀kan. Ẹni mo dá o, àmọ́ tèmi ò wọ́ọ̀sì tó ti ń yìí, Ọlọ́run má sì jọ wọ́ọ̀sì fún mi bíi ti ń yìí. Ń lówó àmọ́ kò bàjẹ́ fún mi tó yín, Ọlọ́run má sì jọ bàjẹ́ fún mi tó yín débi tí ń fi wá dẹrú apanimọ́yọ̀dà. Ẹnìkan ò tí ì mọ̀ mí àmọ́ kò bàjẹ́ fún mi débi kí n wá máa wá ó kọ lára apanimọ́yọ̀dà. Ọlọ́run ò sì ní jọ́ bàjẹ́ fẹ́mi bó ti bàjẹ́ fẹ́yìn yìí. Ẹ ṣe tọrọ ẹ̀gbọ́n, ẹ ṣe tọrọ bàbá, ẹ ṣe tọrọ ẹbí, ẹ ṣe tọrọ alájọṣe, ẹ ṣe rí mọ̀yàn. Wọn ò gbọ́dọ̀ sọ pé èèyàn rẹ̀ dà kéèyàn wá sọ pé àwọn eléyìí tí wọ́n ń tẹ̀ lápanimọ́yọ̀dà káàkiri yìí. Fanabahta kullal hurri, gbogbo ọmọlúwàbí ló bùjẹ́ ló gbó. Zọ́nà hudaka, ìwé ẹni tá fẹ́ fọ̀nà mọ́ ẹ pé irú àgbákò tó fẹ́ bá ọ yìí, wọ́n ti ń sáré kọ́ mọ́ bá ọ tipẹ́tipẹ́, yóò máa bragado, yóò máa lo gbáǹkó. Wàlà yín ní àtàkàlì yá ọ mà akíbà tó lè hà wá, tí àpadà sí aburú bá dé bá ọ léni, a zukiha tètè máa jẹ́. Wàlà yín ní àtàkàlì yá ọ mà akíbà tó rọ̀dà, tí ẹ̀sìn bá dé bá ọ léni, tètè ya tètè kó o mára máa ṣẹ̀sìn zò. Wàlà yín ní àtàkàlì yá ọ mà akíbà tó rọ̀dà, tí ìyà bá dé bá ọ lónìí, tábùkù bá dé, tètè máa kàn án lọ. Ọmọ èèyàn tó kàn lábùkù, ọmọ èèyàn tó daṣọ ẹ̀sìn bòlá ẹni abiyì zukiha, tètè máa jẹ́. Ìwọ náà lọ fèsì ẹ̀ wò dé kóòtù, dé kóòtù. Àwọn olówó wá fún ọ níjẹ́ òní tí ọ̀rọ̀ ti tèmi dé.
Apanimayọ̀dà wa ń béèrè pé àwọn wo ló wà ń bẹ̀. Ó tún yá, ó tún parọ́. Ó nígbà náà ni òun kọ́ lòun ń bèmí ṣe case, àwọn ẹbí òun ni. Àwọn ẹbí rẹ̀ dà ń kóòtù, àwọn dà ń police station. Zukiha sórí tí yẹpẹrẹ bá débẹ̀ lẹ́ni, tètè kó yẹpẹrẹ mára. Tẹ́lẹ̀ náà ẹnìkan ò lè ṣe bó ti ṣe ìkó níyì kalẹ̀ ìtí gbẹ̀yìn ẹni bí alábòsí ẹ̀dá náà ni. Zukiha, tètè máa jẹ yẹpẹrẹ kó o mára. Wàlá tẹ̀rẹ̀ jíì, má padà o, má tọrọ túbá. Bó tiẹ̀ tọrọ túbá kò wúlò mọ́. Sórí ilẹ̀ ti sú, ọmọjọ́ tán ti ń pé o tọrọ túbá tó ń lo gbáǹkó pé tí wọ́n bá bẹ nìkan kọ́ ọmọ jèrè ẹ́ẹ́ èpè tó sẹ́wọ̀n ti ṣe kò sérè mọ́ báyìí, kò sérè lérí ìtúbà rẹ mọ́. Fàdá masàákà, iṣẹ́ tó o fọwọ́ ara rẹ ṣe òun náà nù. Ó nù. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa lókọ, kọ́dà alábòsí a máa kọ́ skul, alábòsí a máa ra lé, kọ́dà alábòsí a máa ra lé tí òun fẹ́ fi ṣe TV station. Àmọ́ ti bọ̀ tán alábòsí kọ́mọ ní dára. Alábòsí a máa travel káàkiri, alábòsí a máa ní green card, alábòsí a máa popular. Àmọ́ ti bọ̀ tán alábòsí kọ́mọ ní dára, àtúbọ̀tán alábòsí kọ́mọ ní dára. Eré gbogbo àwọn bàbá tọ́ rí fín náà ní mú ọ, eré wọn ló mú ọ, eré wọn ò sì ní dáríjì ọ. Yọ̀wọ̀ láàyà rẹ àti bàbá rẹ ò ní bọ́m̀bẹ́, yọ̀wọ̀ láàyà rẹ àti bàbá rẹ ò ní bá. Ọmọ mùsùlùmí ni mí. Ọ̀dà ẹ mo sẹ́nu kù, mo sẹ́nu kù, mo sẹ́nu kù torí kì í wù mí kí n máa ṣépè. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Apanimayọ̀dà, continue.